Ẹ ẹ ẹ kìkìsì gẹ̀ǹgẹ̀ǹ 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 gẹ̀ǹgẹ̀ igẹ̀gẹ̀gẹ̀ igẹ̀gẹ̀gẹ̀ ah ah e good oh. Ẹ máa wò ó, ẹ̀yin olólùfẹ́ Dára, ẹ máa wò ó pé kí ló dùn inú mi tó tó yẹn tí mo fi jó bẹ́ẹ̀. Mi ì gbúdọ̀ pàjọ́ yẹn mọ́ra ni o. Ẹ̀yin náà tẹ́ bá wá ń gbọ́ àwọn àlàyé mi nínú fídíò yìí, ẹ má pàjọ́ yẹn mọ́ra. Ẹ jẹ́ kí a tap ara wa, ká jọ tap ara wa ń bí i pé a kú iṣẹ́. Gbogbo àwa tá a dúró lórí òdodo àti òtítọ́, tá a ní ìgbàgbọ́ nínú movement yìí àti àwọn leaders wa. Ní ìgbà tí wọ́n ń gbógun ti bàbá Akíntóyè àgàgà, tí wọ́n ń gbógun ti Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí ìwọ àtèmi fọwọ́sowọ́pọ̀ tá à ń sọ wípé kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ní ìgbà tí wọ́n ń sọ wípé Ìgbòho gba 20 billion, bàbá Akíntóyè gba 6 trillion, wọ́n kówó fún, ó gba 10 million kan, wọ́n gbé mọ́tò fún, wọ́n ṣe gbá kan fún, wọ́n ṣàwo kan fún. Ìwọ àtèmi tá a jọ dúró nígbà náà pé ah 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 ah, kò rí báyìí, irọ́ ni gbogbo kinní yìí, ẹ kàn ń ba ọmọkùnrin yìí lórúkọ jẹ́ torí pé ẹni kó wá. Ó sì ní òkè, òun ò sọ pé òun ò bá yín ṣe, ṣùgbọ́n kóun tó ṣe o, kí ni nǹkan tẹ́ ẹ gbé dání? Ẹ wo àròyé ò kájọ, mo kíwa kíwa, mo kíwa kíwa ò, gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kò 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 ó ní mò ń jẹ́. A kú oríire. Oríire méjì ni mo fẹ́ ṣe àlàyé ẹ̀ fún yín nínú fídíò yìí. Àkọ́kọ́ ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀. Ǹjẹ́ ẹ rántí ní ìgbà tí àwọn ọmọ omi ìnira tí wọ́n sọ wípé Ìgbòho wọ́n gbowó fún, wọ́n kó mọ́tò fún, tí àjàkálẹ̀ àrùn ń sọ kiri, tí wọ́n bà ọmọkùnrin yẹn lórúkọ jẹ́? A ti padà rídìí òtítọ́ o. Ẹ̀ ṣèbẹ́yìn Yorùbá náà lẹ sọ lówe, ẹ ní sọ ọ́ tán láéláé. Ẹni bírọ́ bá lọ fógún ọdún, ẹ ní ìrìn fàájì ọjọ́ kan báyìí ní fún òtítọ́. Òtítọ́ ti padà wá jáde o. Ó kàn jẹ́ wípé etí tó gbà ló ń gbà náà, ṣé wọ́n á padà gbọ́ àbọ̀ yìí báyìí? Ṣùgbọ́n ìwọ̀nba ìwà àtèmi tá a wá ń gbọ́ òtítọ́ nísìn, ẹ jẹ́ a jọ kíra wa kú oríire. Ẹ jẹ́ a kí ọmọ Adéyẹmọ kó ara fẹ́ra kù ti ìyá ìyàwó tó lọ ọ̀run rí wọn. Ẹ jẹ́ a tún kí kú oríire ọ̀nà méjì. Oríire àkọ́kọ́, ọ̀rọ̀ yìí ò lè yé yín, ó yẹ ẹ jẹ́ a jọ gbọ́.
Àjàkáyé, èmi ò mọ ibi tí mo ti sọ fún ẹ pé mo gbówó, yàtọ̀ sí pé Ìgbòho béèrè owó lọ́wọ́ mi nígbà tí ó fẹ́ jáde kúrò ní jail, pé fún wọn nídìí ẹ̀ fún lọ́ọ̀yà àtowó kan tí mo fún.
Ohun Queen Bee òun lẹ̀ ń gbọ́ yẹn o. Ohun Queen Bee òun lẹ̀ ń gbọ́ yẹn o. Ohun Queen Bee nínú omi ìnira òun lẹ̀ ń gbọ́ yẹn, àwọn ọmọ ìyá Múṣù òun lẹ̀ ń gbọ́ yẹn o. Má sọ wípé mi ì fẹ́ gbọ́ voice ẹ̀, nǹkan tó bá ó ní nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni. Lóòótọ́ wọn wà relevant, ṣùgbọ́n àwọn fúnra lára wọn náà ra àràbù fún àwọn ọmọkùnrin yẹn, àwọn leaders yẹn. Àwọn náà tó padà wá ń sọ òtítọ́ ń sìn. Mo wá fẹ́ kí ìwọ náà kò fetí gbọ́, torí pé ìgbà tí mo fetí gbọ́, mo ní à, ẹ̀yin èèyàn, ẹ máa burú o. Àgàgà àjàkálẹ̀ àrùn, èèyàn tó bá rò rè lásọ rè, bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ rè nínú ilé ìtẹ́kùra yín sí, òun làwa náà ń dúró dè. Bí ẹlẹ́dàá Ìgbòho ṣe ní fi ìyà jẹ yín láti ayé dé ọ̀run, òun ni mò ń dúró dè. Kí ló dé? Kí ló le tó báyìí? Ẹ bá mi fi ara balẹ̀, kẹ bá mi gbọ́ àlàyé ẹnu Queen Bee, bó ṣe ṣe àlàyé pé òun ò ever sọ fún anybody rí pé òun gbowó fún Ìgbòho, òun ò gbowó fún Ìgbòho, òun ò sì gbé mọ́tò fún. Àwọn boys kan ló ń ṣe empowerment fún, youth empowerment ló ń ṣe fún wọn. Òun kàn tí ẹ má jẹ́ ń tu jù ṣe bẹ́ẹ̀ tí ń gbọ́ nísìn, màá tútù bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ó ní òun ò mọ Ìgbòho yàtọ̀ fún ìgbà tí Ìgbòho pé òun tó wà nínú ìdààmú ọ̀rọ̀ pé wọ́n mú wọn ò mú, tí lọ́ọ̀yà nídìí owó. Ṣẹ̀dẹ̀ mọ́ pé gbogbo wa náà là ń wówó káàkiri fáwọn lọ́ọ̀yà, fún this, fún that. Ṣó fẹ́ gbọ́? Ìgbòho ta àìmọye nínú mọ́tò ẹ̀. Ìgbòho ta àìmọye nínú property ẹ̀. Many things wà tí ẹ ò mọ̀.
Ẹ jẹ́ àtúngbọ́ láti lẹ̀.
Fún gbà yẹn tó jáde. Àjàkáyé, èmi ò mọ ibi tí mo ti sọ fún ẹ pé mo gbówó, yàtọ̀ sí pé Ìgbòho béèrè owó lọ́wọ́ mi nígbà tí ó fẹ́ jáde kúrò ní jail, pé fún wọn nídìí ẹ̀ fún lọ́ọ̀yà àtowó kan tí mo fún gbà yẹn tó jáde. Mi ò mọ Ìgbòho rí before then. I mean, mi ò ní phone number Ìgbòho until ìgbà tí mo ra lẹ̀ tán, tí mo rí pé àwọn ọmọ olè tèmi kó group tó rí yẹn, èmi mo dá sílẹ̀, tí mo dẹ̀ ń rán gbogbo wọn tó ń jọ ń kí gbogbo wọn lọ fún rallies, tí mo tún dá women's group tí mo dálẹ̀ fún rallies, tó ń support mi fún rallies. Ìgbà tí rally wá tán, tí mo rò pé kí ni mo lè ṣe fún àwọn youth wọn, mo fi wá lọ ra kówó lé wọn lọ́wọ́ 10 million, kó lọ ra oko, kó wá lọ máa youth empowerment ni mo ṣe. Mi ò ní nọ́mbà Ìgbòho. Gbogbo ìgbà tí mo kówó lẹ̀, owó iyebíye, more than nísìnyí, we talking about maybe 15 million, so or almost, kí ni mo tẹ̀ ń sọ ní ìdí mo tún kó fún idiot kan again. So I even lose my account, almost 20 million ní kí n máa sọ ni mo kó fún àwọn idiot wọ̀nyí. Kò ń ṣe Ìgbòho ni mo kó, yàtọ̀ sí owó tí mo fún Ìgbòho. Ìgbà tí mo kówó fún àwọn ọmọ yẹn, mi ò mọ nọ́mbà Ìgbòho. Ìgbà táwọn ọmọ yẹn jalè ni tí àwọn directorate bá mi dá sí, tí wọn ò dẹ̀ dá sí dáadáa, ni lady kan oúnjẹ títí ó dẹ̀ mọ nọ́mbà Ìgbòho, ló ṣe wá fún mi ní nọ́mbà Ìgbòho pé á bá mi pe àwọn ọmọ yẹn, á bá mi deal pẹ̀lú wọn. Ṣé ibo ló wá ti lọ ń gbé kiri pé èmi gbó fún Ìgbòho, mi ò náwó sí Yorùbá Nation? Ṣé kò ń ṣe ara Yorùbá Nation náà ni? Látẹ̀ní Ìgbòho náà ni mo gbé fún ẹ, tí gbogbo wa náà la lè jọ náwó síbí, náwó sọ̀hún bọ́ títí ọ̀rọ̀ oko yìí mo ṣe gbé ó pọ̀ jù báyìí lọ. Mo kàn ju èyí tó jẹ́ kókó jù ń bẹ́ ni mo send yìí. Kó lè mọ àwọn ibi tó ti ń ṣẹ̀ mí, tó ń sọ̀rọ̀ mi, èmi gbówó fún Ìgbòho, èmi gbé mọ́tò fún Ìgbòho. Àwọn ọmọ ẹ̀ ni mo gbé mọ́tò fún, torí ńgbà yẹn àrùn wọn lọ káàkiri rallies.
Ṣé ẹ gbọ́? Ibo lòun ti gbowó fún Ìgbòho tí àjàkálẹ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ tí ara yín gbọ́ tó ń sọ pé ibo làjàkálẹ̀ àrùn ti gbọ́ lẹ́nu òun pé òun sọ pé òun gbowó fún Ìgbòho. Òun ò gbowó fún Ìgbòho. Owó tí àjàkálẹ̀ àrùn àtàwọn ọmọ mùsù tó ń pariwo kiri wípé wọ́n gbé fún Ìgbòho, ó lóun ò gbowó kankan fún Ìgbòho. As a matter of fact, òun ò mọ̀ Ìgbòho nígbà náà. As in, kò ó ń gbọ́ Ìgbòho bọ̀, kò tí ì ní connection pẹ̀lú Ìgbòho direct pé òun bá Ìgbòho sọ̀rọ̀ one on one. Ó níbo ló ti gbọ́ pọ́n gbowó fún Ìgbòho? Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ àlàyé tó ṣe nísìn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, kí ló dé tán wá bà máa yìí lórúkọ jẹ́? Nǹkan tá ẹ̀ ṣe fún, kí ló dé tẹ́ wá sọ pé ẹ ṣe fún? Ṣé ń gbọ́?
Àwọn ọmọ yìí ni mo gbé mọ́tò fún. Tó bá mo dá ó dà gbígbà.
Ó ní àwọn ọmọ ẹ̀ lòún gbé mọ́tò fún. Ǹjẹ́ mo yẹ àwọn boys tó wà nílé Ìgbòho nígbà náà? Gàgàgàgàgà, wọ́n pọ̀ bàjẹ́. Àwọn guys tó wà nínú ilé Ìgbòho nígbà náà tí gbogbo wa fojú wò pé ó ti wà lára èèyàn Ìgbòho ni wọ́n, tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní kẹ́ wọn lójú, kẹ́ wọn nímú, tá a fi ọ̀pọ̀lọpọ̀ pèèyàn. Ó láwọn boys yẹn ló ń kówó fún. O ò ní fẹ́ mọ iye àwọn èèyàn tí ó kówó fáwọn boys yẹn tán máa láwọn rán wọn sí Ìgbòho kán fún Ìgbòho lówó, tí Ìgbòho smell ẹ̀ di èní eléni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n fún ní owó hard currency pé bá mi fún bàbá. Tán bá dẹ̀ máa sọ pé bá mi fún bàbá ní iye owó báyìí, Mo mọ bí àwọn èèyàn àjọ àtàjọ wà lábúrò bá ṣe máa ṣe. Ṣàṣà èèyàn ló máa sọ wípé ìwọ tó wà Nàìjíríà, òun fẹ́ fún lágbájá lówó, tí ò ní fún ìwọ gangan lówó. Wọn kì í dédé sọ wípé ó yá, ẹ bá mi fún lágbájá lówó, wọn wá ní fún ẹ. Ó kéré kò kéré, wọn á fún ẹ ní nǹkan kan. Gbogbo bọ́dẹ̀ ṣe máa ń sọ ńgbà yẹn pé fún Ìgbòho ní owó báyìí, wọ́n á tún ti fáwọn náà ní títí wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò ní sọ fún Ìgbòho wípé wọ́n ní kán fún wọn lówó. Àtẹ̀yẹ́tán fún wọn, àtẹ̀yẹ́tán ní kán fún Ìgbòho, gbogbo ẹ̀ náà kó papọ̀. Ẹ gbà mí, ṣé ẹ̀ ń gbọ́?
Nígbà mega rally mo ṣe mọ̀ ẹ́ because èmi ò rí ibi tí o ti ń ba ọ̀tá mi jẹ́ lẹ́yìn mi, tí mi ì dẹ̀ bà ẹ́ jẹ́, mi ì dẹ̀ sọ̀rọ̀ burúkú sí ẹ, mi ò mock ẹ lẹ́yìn, torí mi ò ń ṣe ìbàjẹ́ anybody, mi ì dẹ̀ ń léyàn lérè. Kí ló dé? Ó ní mo gbé mọ́tò fún Gbòho, ìwọ náà ló lọ screenshot tó lọ send ẹ̀ sí Black Lion, tó send ẹ̀ káàkiri pé mi screenshot, ó mọ ibi tí mo wà. Tó bá jẹ́ true sister, tó o bá mọ̀ mi, wàá pè mí ni. Ṣùgbọ́n you, to me, you not, torí èmi ò rí irú ẹ̀ rí. I would never do such thing. Wọ́n ló mú gbogbo ọ̀rọ̀ yẹn tó dojú ẹ̀rù bẹ́yẹn tó mọ̀ because of kíni? O ò ṣe nǹkan pẹ̀lú, o ò farabalẹ̀, o ò síbí ló gbọ́, o gbọ́ tọ̀hún, ọ̀kọ̀ọ̀kan mú kọ̀ọ̀kan papọ̀. That's exactly what you doing or what you have done. Ìtọ́ ló ní èmi bá ọmọ Gani Adams ṣe meeting, whereas no, mi ní ẹni ọmọ Gani Adams kankan tí mo mọ̀ tí mo lè ní pé à èmi àti ẹ wọlé wọ̀de. Why, why, why me? Why are you picking on me? Why tó rí àwọn ẹlòmíì tó rí ọ̀rọ̀ wọn sọ? Tí gbogbo iṣẹ́ tí wọ́n á ṣe, wọ́n á rò pé mo fẹ́ bàjẹ́. Kò ṣeé bàjẹ́. Mi ò dẹ̀ ní bá tèèyàn kan jẹ́ ká lè rí mi. I will never do such to anybody in this journey. Èmi ò dẹ̀ ṣe kí anybody rí mi like I have been seeing. Èmi ti ṣe gbogbo group tó rí yẹn, ladies group. Ṣé wọ́n mọ̀ ìgbà tí mo ṣe lẹ́yìn? Ìgbà tó mọ̀ yẹn ò fẹ́ gbé mọ́tò mi lẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀ a lot of things tó ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ ṣe wo tí àwọn directorate mo sọ fún ẹ wọ́n dá sí. Àwọn yẹn kẹ̀ tó jẹ́ pé ọpọlọ wọn ti kú, wọn mọ tó ń ṣe.
Kókó padà bá directorate.
So jọ̀ọ́ o.
Global directorate.
Èmi kàn tún sọ fún ẹ ní ìwọ̀nba ní nǹkan mọ́. Ìwọ tó ń tó ló ó kì í ṣe o type sínú ọmọ kọ ẹ, ṣé wọ́n ṣé kinní náà ṣe ń bì? Ṣé nǹkan tí wọ́n gbé dání, ṣé o rò pé gbogbo ẹ̀ ní àwọn èèyàn gbé dání? You think everybody wants to do? Àwọn ẹlòmíì gan mi mọ bí wọ́n ti wá, bí a ní wọ́n fẹ́.
Ẹ má bínú, àwọn call ń wọlé ló ń disturb.
Kúrò ní Nàìjíríà, wọ́n wà lórí platform, but èmi kọ́ ni mo gbogbo àwọn tó wà láti Nàìjíríà, èmi kọ́ ni mo mọ nọ́mbà wọn. So mi kí à nǹkan tó believe on àti nǹkan tó believe in. Ní tí mo kí àfún ni pé ká ti gba òmìnira wa. Ẹ tó bá máa support nǹkan tá a gbé dání, problem tiẹ̀ ni. O lè expect kí gbogbo èèyàn kó join ẹ ní gbogbo movement. Nǹkan tó bá believe, kí gbogbo èèyàn dẹ̀ believe ẹ. Àwọn ẹlòmíì wà bẹ́ẹ̀, wọ́n ti wà bẹ́ẹ̀ tipẹ́. Àwọn ẹlòmíì wà bẹ́ẹ̀, wọ́n ń ṣe èmi lókàn. Àwọn ẹlòmíì wà bẹ́ẹ̀ tí bàbá bá ń jẹ́ bó lè yí wọn lọ́kàn padà. Màmá gan sọ ó ní they can't process it. Wọ́n sọ sọ kò lè yé wọn dọ̀là pé la ọpọlọ wọn kò sí pé kankan wà tó ń jẹ́ òmìnira, wọn ò ní gbọ́. So why can't you just do your own thing and just go on with your own thing? Leave anybody. Nǹkan tí mo tó screenshot yìí tó lọ pín kiri. Kí nìyẹn? Kí ló gbé jáde? Bí kò ṣe wàhálà. Ó mú mi kọlu màmá onímàmá, ó mú mi kọlu Black Lion, ó mú mi kọlu àwọn tó yẹ kí n kọlu. For what? Do your own thing. Let me bó bá tẹ̀ jẹ́ pé mi ò wá ṣe òmìnira lóru, màá dẹ̀ máa wò mìíràn. Whereas èmi ò ń ṣe vision òmìnira, 100% ni mo dúró fún. Mi ì dẹ̀ lè náwó tó tó yìí kí wọ́n á ní pé kò sí ìtọ́kàn mi nínú òmìnira. Oní mi ní náwó sórí òmìnira. Nǹkan tí wàá tí Black Lion sọ ni mo náwó, mi náwó sí. Ọlọ́run ló mọ ẹni tó ń sùn. Bí ìbá dẹ̀ tiẹ̀ náwó, ọmọ.
Yorùbá ni mí. Kò sẹ́ni tó máa lé mi kúrò nílẹ̀ Yorùbá. A ní nínú platform torí yẹn, ladies group yẹn gan, ara ẹni tó dáwó rí. A rí ẹni tí kò fún wa sísì rí gbogbo rally tí mo sọ tá à ń ṣe. Nínú ọmọ ọkọ yẹn, àwọn tó tẹ̀ dáwó ló pọ̀ jù mí. Ṣùgbọ́n they needed to know about what is going on in this world. That's the ìyá kan tí Mary Alfred nìkan mo yọrí. Torí lórí ọ̀rọ̀ ìyá Onítìrí, ó hate ìyá Onítìrí with passion. Mo dẹ̀ sọ fún ẹ ńgbà yẹn, ó nìkan mo yọ ọ́nù bẹ́yẹn. Because mo rí pé ah, ah, tí ẹ pọ̀ jù lórí ọ̀rọ̀ màmá Onítìrí. So who am I to be contending with àwọn tí ò contend pẹ̀lú mi, tí mi ò, èmi kọ́ mo bí wọn, èmi kọ́ ni mo mọ̀ wọn. Olùkàgbà ajam ni gbogbo akàn jam by chance ni. Ohun tí mo dẹ̀ ti gbé ṣe òun ló ń lọ bẹ́yẹn. Ṣé ilé agbára ni mo náwó sí ni? Ṣé lórí igbá ni? Ṣé lórí àwò pé kí gbogbo èyí tá a jọ dá gan kọ́ dọ́là mi tí gbowó mi tán tí a ṣe sàárà tá a ṣe 250 míì mọ́ n tí gbowó mi tán. Ṣé gbogbo yẹn ni kí n máa sọ ni? Tó jọ o, mi ò pẹ̀lú mi ń ṣe alábòsí, mi dẹ̀ ń ṣe nǹkan tí mi ì bá sọ, mi gbé nǹkan tí mi dẹ̀ ṣe fún yàn, mi gbé mọ́tò fún Ìgbòho. Ìgbòho ìgbà tó nídìí nǹkan, ó pè mí, mo fún un. Kò yé mi, mo lọ wo mi lọ fowó ra kù níbi kankan. Mi ò bá mi mọ nọ́mbà bàbá mi mọ anything, mi ì dẹ̀ fẹ́ mọ̀. So bí ọ̀rọ̀ bí n ṣe mọ nọ́mbà Ìgbòho ni mo sọ fún yẹn. Ìgbà táwọn ọmọ ìjàlè wọ̀nyí òun owó torí wọ̀nyí, ìgbà yẹn ni mo pe Ìgbòho tí mọ́tò mi dẹ̀ wà lọ́wọ́ tó fẹ́ gbélẹ̀. Mo ní ẹ kówó mi lẹ̀. Mo tún kówó 700,000 tó yẹ kó balance owó ilẹ̀ 32 acres. Wọn ó 700 kù sí wọn lọ́wọ́. Ní ẹ kówó mi lẹ̀ àti mọ́tò mi kẹ́ máa lọ. That was 2021. 2021 kò ń ṣe àná, kò ń ṣe ni, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ṣì wà nílẹ̀ torí ilẹ̀ náà wà ń bẹ̀. Tó wá mú àtàmọ́ tó ń mú àtàmọ́ sí. Mi ìmọ̀ Ìgbòho ní 2022 ni mo ṣe mọ nọ́mbà Ìgbòho. Mo ti mọ Ìgbòho láti 2020. Kó wo date tí mo send owó sáwọn ọmọ yẹn tó fi ra nǹkan, kó wo date tí wọ́n kọ sínú àwọn ọ̀rọ̀ tí mo send, kó fi mọ nǹkan tẹ́mi ń dá ṣe. Mo dá nǹkan mi ṣe ni, mi ò ṣe kéèyàn mọ̀ mí kó fún mi nípò. Mo dá ṣe ni, wọn mọ anybody ò mọ̀. Ẹni àbúrò mi tó mú mi wọnú bẹ̀ ó kò sínú platform yẹn mọ́ náà. Ní platform obìnrin àtàwọn ọkọ, ó ti exit out. So àbúrò mi gan mọ ìgbà tí mo kó fún un ká tó bèrè tí tó bá sí pé àwọn ọmọ yẹn yí olórí burúkú ọmọ tó ń ṣe wá, wọ́n sọ ọ́ di ìjà tó bẹ̀rẹ̀ sí ṣépè. Mo ṣe wá pé wọ́n wá pa àwọn directorate táwọn èèyàn dẹ̀ dájọ́ tí mo ṣe wá tí ọmọ yẹn fún mi ní aago Ìgbòho nítorí jẹ́ ọmọ nọ́mbà Ìgbòho nìyẹn. So just to set the record straight with you, kó bá lè mọ ibi tó ń ṣe ẹlẹ́dàá mi, tó ń ṣẹ́ mi, tí mi ṣe kà. Tó bá rí ẹni ẹ tó máa ní ẹni tó ta ní kó kíni lójú, ẹni ta ní kó fẹ́ni lójú, ata ló fi sẹ́nu. Ẹni tá a bá fọ̀rọ̀ lọ.
Ìyẹn tí ó ń sọ yẹn ò dẹ̀ kan àwa mọ́. The kókó tí mo fẹ́ kẹ́ mọ̀ ń bẹ̀ òun ni wípé ẹlẹ́dàá Ìgbòho ti fọra ẹ̀ mọ́ o. Gbogbo ìwọ tó o bá gbọ́, tó o believe nígbà yẹn, tó ń sọ wípé tó o bá wà lára àwọn tó sọ Ìgbòho náà ní láti bọ́ síta kó wá debunk, tí Ìgbòho ò bá bọ́ síta kó sọ̀rọ̀, ǹjẹ́ mo wípé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń sọ, ẹ sọ fún Ìgbòho kó náà debunk ẹ̀ tí ò bá mọ̀ nǹkan kan pa ẹ̀. Mo ti ẹ̀ ìrántí a lot ló ń sọ, sọ fún Ìgbòho dára ní kó náà bọ́ síta kó sọ̀rọ̀, kó ṣàlàyé ẹnu ẹ̀. Tí bá sọ fún wọn pé debunk mélòó ni wọ́n fẹ́ debunk, tẹ́lẹ̀ bá délé ní tó parọ́ lẹ́yìn, tó bá bọ́ síta tó lóun mọ̀ pa ẹ̀, tó bá tó dijọ́ kejì ẹlòmíì á tó dìde, tó bá tó dijọ́ kẹta wọ́n á wá sọ máa yẹn di nuisance. Wọ́n dẹ̀ fẹ́ kó máa sọ̀rọ̀ kán lè máa mú ọ̀rọ̀ ẹnu ẹ̀, kán lè máa fi gbógun tì ní. La ṣe sọ fún ẹ pé ẹ̀yin ẹ má sọ̀rọ̀. Ìwọ tó o bá believe ẹ̀, ìwọ ló mọ̀, at your own peril. Ah, tí o bá ti bọ́ síta kó wá debunk, ah, a jẹ́ wípé òótọ́ ni gbogbo nǹkan tó ń sọ. Ṣe ti wá gbọ́ nísìn? Àní bí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan òtítọ́ á bá. Gbogbo owó tí àjàkálẹ̀ àrùn àwọn ọmọ mùsù tó ń parọ́ mọ́ Ìgbòho, Ṣe bẹ́ẹ̀ fẹ́nu ara yín gbọ́ lẹ́nu Quench B nsìn tó ń sọ wípé àjàkálẹ̀ àrùn ń broadcast ẹ̀ káàkiri, òun gbowó fún Ìgbòho, Quench B gbowó fún Ìgbòho, gbé mọ́tò fún. Ṣe bóun lẹ fi tí ara yín gbọ́ yìí pé tí Quench B ló òun ò fún Ìgbòho lówó, owó tóun ò lè búra pé òun fún òun ni wípé ìgbà tí Ìgbòho fẹ́ fún àwọn lọ́ọ̀yà, gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ wa la dẹ̀ dáwó from my own group àtàwọn olólùfẹ́ mi tí mo lè raise, tí mo lè lọ bá pé ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn ní ìrànlọ́wọ́, support. May God Almighty continue to enrich your pocket. Ẹ ní ṣe lásán, ìlọ́po ìlọ́po lọ́lọ́run á fi lọ́pọ̀ fún gbogbo wa. Ẹ kú àdúrótì gbogbo wa pátápátá, àkúṣẹ́, àkú àdúrótì, àní jẹ̀bi bọ̀bẹ̀. Rántí o, ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ o. Ẹni tó bá kìkìdá, ẹni tó bá forí tì dópin báyìí, òun la ó gbàlà. Mò ń sọ eléyìí fún ẹ̀yin tẹ́ máa wò pé any small challenges lásán, ah, ó ti sú mi. Àníkẹ́ yé sọ bẹ́ẹ̀ mọ́. Má jẹ́ kí gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nínú movement, má jẹ́ kó fàrẹ̀wẹ̀sì sí ẹ lọ́kàn. Ṣé bá ṣe máa ṣe tán máa gbá Yorùbá Nation lélẹ̀, my dear? Ṣé bí wọ́n ṣe ń ṣe bó ṣe báwọn leaders yín ní wọ́n Nàìjíríà, báwọn náà ṣe ṣe tán ṣe tó ṣe rí Nàìjíríà tó ṣe lélẹ̀? Ṣé bí bàbá Tinubu tí gbogbo yín tẹ believe lé lórí, tẹ ní òun ló kan ló lè ṣe, Mr Calculator, ẹnu ìgbà tó débẹ̀, orí yín ti ń lá o, àbí kò tí ì là ní? Ṣé bí àwọn náà ṣe máa ṣe tí Nàìjíríà máa dá lélẹ̀? Ẹ kàn rò wípé ó easy ṣá. Ẹ rò wípé ìrìn àjò tó easy ni. Ayé ìyá ni bòrìn ẹsẹ̀. Ìwọ tí ìrìn àjò ilé ayé bá yé, wàá máa rárá fi balẹ̀ láti máa monitor nǹkan, kó máa follow ẹ̀ slowly slowly bí nǹkan bá ṣe ń lọ. Àsìkò ní gbogbo nǹkan. Àsìkò kan wà tí gbogbo nǹkan dákẹ́ rọ́rọ́ nu movement, ọ̀pọ̀lọpọ̀ kan wò gbọ́n bí kò sí movement mọ́. Àsìkò kan wà, nǹkan tún pick. Àsìkò kan wà, misunderstanding a máa lọ left, right, center, nítorí pé àtúnṣe ní láti wà ní àwọn ibì kankan. Ṣé o dẹ̀ rò wípé àtúnṣe yẹn á kàn easy just like that? Ó máa máruwo dání, ṣùgbọ́n kò gbúdọ̀ pẹ́ jù ní ká tún continue ìrìn àjò tá à ń rìn. It is called movement. Má jẹ́ kí nǹkan kékeré tó bá ṣẹlẹ̀ nu movement, má jẹ́ kó máa tètè bùrẹ̀wẹ̀sì sọ́kàn ẹ̀. Ìyẹn ìkíní. Oríire kejì tá a ṣe, kì í ṣe Ìgbòho nìkan ló ṣoríire yìí o. Gbogbo wa pátápátá ta dúró lórí òtítọ́, ta fọwọ́sowọ́pọ̀, ta náwó, ta nára, ta ná àdúrà, ta ná everything, gbogbo wa la jọ ṣoríire yìí. Congratulations to us. Gbogbo ibikíbi tó bá wá wà, tó bá jẹ́ kan lára àwọn campaigner tá a ti jọ forí lu igi lu ọ̀pẹ títí débi tá a dé, ó yá, tap ara ẹ̀ kó ṣe báyìí. Ọmọ ni ẹ, mo kí ẹ kú oríire, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, àkú iṣẹ́, gbogbo wa kú iṣẹ́. Mo gbé fún yín pátápátá. God bless you all. Kò ní sú yín, kò ní rẹ̀ yín, ẹ̀ ní jẹ̀bi bọ̀bẹ̀, èmi náà ò ní jẹ̀bi bọ̀bẹ̀. Ẹ jẹ́ a máa ṣe é. Òyìnbó ò lè bá wa ṣe é, àwa la máa ṣe é. Rántí o, ẹni tán wò kì í wòran. Kí wọ́n sáré gbé yín débi kejì, torí mi ò fẹ́ kí fídíò yìí gùn jù rárá. Congratulations to Yorùbá Nation and Chief Sunday Adéyẹmọ Ìgbòho. I am happy to report another victory for Yoruba Nation. Today, December 5th, 2023, the ECOWAS Court of Justice has delivered a judgment on the case filed by Chief Sunday Adeyemo against Republic of Benin. The court held that the arrest and detention of Chief Sunday Adeyemo after his arrest at the Benin airport and their refusal to allow him travel to Germany, be a political refugee from Nigeria, is illegal. The court condemned the arrest and detention and held that it was done in violation of international laws, which Republic of Benin is a signatory. The court awarded the sum of 20 million CFA francs as compensation to Dr. Sunday Igboho. In the judgment, the judges also condemned the Nigeria DSS styles of operation, barging to CSI home on July 1st, 2021 at middle of the night without a warrant of arrest and killing two people in the process. It is a victory day for the leading lawyer, Barrister Tosin Ojaomo, an international lawyer and ILAC, Igboho Legal Action Committee, who has been supporting the case from onset. I will give more details later. Congratulations, Yoruba Nation. Congratulations, Chief Sunday Adeyemo Igboho. Congratulations, ILAC. Congratulations, Barrister Ojaomo. Congratulations, YSDM. A kú oríire. Ìgbòho tún win ní case o nínú court, láti court látọ̀dọ̀ àwọn ECOWAS o. Àwọn legal committee tí wọ́n support pẹ̀lú Ìgbòho, Tẹ bá rántí nígbà tí ọ̀rọ̀ Máyégún gbà yẹn tọ́nà fẹ́ gba international legal kinní fún, tí mo ní àwọn kan wà pé wọ́n ní kí n má sọ, tí ọ̀rọ̀ yẹn fi di wàhálà, àwọn ni. Barrister Ọjà Ọmọ, ẹ̀kú iṣẹ́, ẹ̀kú àṣeyọrí iṣẹ́. Gbogbo legal committee set up pátápátá, mo kí yín, kí yín, mo kí yín. Gbogbo wa pátápátá, a kú oríire. Chief Sunday Adéyẹmọ, ẹ kú oríire. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Banji Ayélóge, gbogbo wa pátápátá, bàbá, ẹ kú oríire o, ẹ ṣàṣeyọrí iṣẹ́ o. ECOWAS ti dá Chief Sunday Adéyẹmọ láre o, wípé bí wọ́n ṣe detain wọn sí Kútọ̀nù ní ìgbà tí wọ́n fẹ́ pa wọ́n ní Nàìjíríà, tí wọ́n fẹ́ sàsálà fẹ́mi wọn wá sí Germany, wípé kò right bí wọ́n ṣe arrest wọn, tí wọ́n fi wọ́n sí ibi tí wọ́n arrest wọn àti gbogbo punishment tó fún wọn. For that reason, ECOWAS dájọ́, wọ́n ní kí àwọn ìjọba Benin Republic kí wọ́n pay bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ní the sum of 20 million CFA. Tó bá jẹ́ tẹ́lẹ̀, tó bá gbọ́ 20 million CFA nígbà tí owó náírà sì dá, wàá máa yínú pé èló ni 20 million CFA ní náírà? Owó rádaràda. Hey, alas, ó ti yàtọ̀ fọ́. Ó mà dàbẹ́ ni pé CFA àwọn tó ń ná ní Kútọ̀nù ó mà ti lágbára ju náírà lọ nísìnyí. Kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Yes, tí ò bá yé ẹ, lọ bèrè dáadáa lọ́wọ́ àwọn èèyàn tó mọ̀. Ìsáídà kí CFA tán ná ní Kútọ̀nù, kówó yẹn ti ju, kó ti lágbára ju náírà lọ, àbí kóun àti náírà kan jọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí. So ECOWAS court, wọ́n ní kí wọ́n lọ san, kí ìjọba Kútọ́nù kí wọ́n lọ fún bàbá wa Ìgbòho ní 20 million CFA. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Wọ́n fún wọn, wọ́n fún wọn o, àṣà àti kú oríire. Iṣẹ́ ń lọ, àwọn èèyàn ń ṣiṣẹ́ o. Ìwọ tó o bá kàn ń rojọ́ tí ò lórí, tí ò nídìí, ìwọ ni kó jókòó síbẹ̀, jókòó síbẹ̀. Iṣẹ́ ń lọ, àwọn èèyàn tó ready àti ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́. Kò dẹ̀ ń ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe làwa ń pariwo síta. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ à ní láti pariwo bọ̀. Bí àṣeyọrí ẹ̀ bá dé, bí irú àwọn nǹkan báyìí, ẹ̀ máa gbọ́. So táwọn kan bá sọ wípé kò sí kankan tó ń ṣẹlẹ̀ nínú movement, má bá wọn listen. Èyí tó o bá mọ̀ pé side ibi tó o bá good sí, ìwọ náà má dúró kéèyàn kan wá bẹ́ẹ̀. Má sọ wípé ò ready àti bá lágbájá ṣe, ò ready àti ìwọ tó bá ready àti bẹ́ anybody ṣe nínú movement, kí ló wá wá síbẹ̀? Ṣé wọ́n sọ wípé organization èèyàn kan ni? No. Ìwọ tó o bá fẹ́ kán ta omi sí ẹ lára, má sún dé, má ti ẹ̀rìn gbèrègbèrè dé tí odò. Ìgbà yẹn lómi ò ní ta sí ẹ lára o. Ṣùgbọ́n tó o bá ti lè rìn gbèrègbèrè dé tí odò tán, wá ń ṣe omi bákan, àbí bómi ṣe lọ, bẹ́yà wọ́n ń bomi ni, wọ́n ń domi ni, tó ta sí ẹ lára, tó wá ń jà pé ẹ ṣe ta mi sí mi lára, ìjẹ̀bi ló ń jà. Ìwọ tí ọ̀rọ̀ Yorùbá Nation bá yé pátápátá, wàá mọ̀ wípé kí ni àjọṣepọ̀ òun ni ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation. It is called movement. Àjọ máa rìn kárìn kápọ̀, yíyẹni yẹni ni. Àbí kò yé wa? Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Àkú oríire. Ó tún níbi tí mo fẹ́ gbé yín dé.
Dára. Báwo ni, my dear? Kò jọ́ mẹ́ta. Pẹ̀lẹ́, ṣọ́ wa. Kò ṣá. Okay o. Dára, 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 ẹ̀mí ló mo pè ẹ́.
Ẹ lè pè mí pa, mo jẹ́ ayé, ìjẹ́ ayé ni mò ń jẹ́.
Tó bá fẹ́ràn ara ẹ̀, tó bá fẹ́ràn ara ẹ̀, tó bá fẹ́ràn ara ẹ̀, o gbúdọ̀ jáde ṣe show fún anybody. Ah, Dára, jẹ́ kógun ó sinmi. Wò ó, mi mọ nǹkan tí mo fẹ́ sọ. Má jáde fún Yorùbá Wuyì o, rọra máa wò ó. Rọra máa wò ó. Wò ó, nǹkan táwọn èèyàn sọ ń tà wọ́n lẹ́yìn obìnrin tẹ wà ní Yorùbá Nation lẹ́ ń bàjẹ́.
Ìdí tí mo ṣe play voice note yìí ni wípé bí wọ́n ṣe máa ń ṣe ní bí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá àgbàlagbà yìí, èèyàn dàgbà kò ní kó gbọ́n o, àbí kó níbì. Àgàgà àwọn ìyá tán bá jẹ́ alábòsí ẹ̀dá ènìyàn láyé. Àbẹ́yìn ò rí ni bó ṣe ń pè mí, "Dára, Dára, Dára." Tó o bá fi nǹkan sẹ́nu, ẹ fi ṣera yín. Ọmọ àjẹ́ ọ̀run ni mí o.
Lèmi dára. Àjàyè kan ò lè gbójú kó pa mí jẹ. Ìwọ tó o bá lọ fẹ́ pa mí jẹ, ìwọ kẹ́ ẹ pọ̀ jù báyìí lọ, ìsó ni mo máa fi ọ̀rọ̀ yín só, torí pé oyún tí blóbló bá ti ní báyìí, ìsó ló fi ń só. Gbogbo ogun tí gbogbo yín bá gbé lẹ́yìn mi, lójú mi, àbọ̀rọ̀ ibi ọ̀rọ̀ tẹ ibi tẹ́ bá ṣe lẹ́yìn mi, lórí mi, pé mo dúró lórí òtítọ́, bẹ́ẹ̀ bá bí ìgbà ọmọ láyé, orí ọmọ yín lá máa fi dún. Àdàbí tí mo bá ṣe bí sí movement ṣe ti ráyé wọn, bí wọ́n ṣe máa wá ń threaten mi lórí call mi, lórí WhatsApp mi nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá àwọn yìí àtàwọn bàbá àgbàlagbà kan. Ṣé ẹ rántí pé ní last year náà, bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ tí mò ń pè yín sí àkíyèsí wípé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká gbé báyìí, ìgbà ọ̀rọ̀ ìyámúṣù àwọn ọmọ mi ìnira, ṣé ẹ mọ̀ wípé bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní fàyín náà lélẹ̀ pé ẹ wá, ẹ jẹ́ ká kúrò ń bí kò sọ́nà bẹ́ẹ̀, jẹ́ a máa ṣe nǹkan tá à ń ṣe lọ, ká lè tètè gé ètí nǹkan tá a fẹ́. Ǹjẹ́ ẹ rántí àrà tẹ́ fi mí dá? Ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn set àwọn ìyá yìí, bí wọ́n ṣe wá ń bá mi, mi ìmọye wọn tí mo block, tó ń ṣépè, tán máa threaten mi, nǹkan tó máa fojú mi rí lórí pé mo sọ pé ọ̀nà òsì ń bẹ̀ yẹn, igbó ni. Pẹ̀lú gbogbo èpè àti èébú àti gbogbo ìbàjẹ́ tẹ́ ṣe àtogun tẹ́ gbé tì mí ní láṣẹ lórí ọ̀rọ̀ ìyámúṣù. Ẹni rán ẹni mi tó bàtà ẹ̀sú, ẹni kò sẹ́ni tó yẹ kó lè challenge ẹ̀. Ta ni ẹ dára tó máa máa sọ̀rọ̀ sí ìyámúṣù? Ṣé mo mọ bí ìyámúṣù? Ìyámúṣù ní connection, òun ni mẹ́sáyà yín, òun lọ́lọ́run gbélé ayé fún, òun ló bí Nàìjíríà, òun ló tẹ́lẹ̀ Yorùbá dó. Kò sí nǹkan tá ẹ̀ ṣe tán. Àbòsí, ẹ fi àbòsí kún àbòsí, bẹ́ẹ̀ ṣe ṣe títí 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 tí tẹ́ bà everything jẹ́ nìyẹn. Èní ńkọ́, ẹ̀yin ìyá àwọn yìí tẹ́ ẹ dìde nígbà náà, tẹ́ ẹ ń gba wájú, tẹ́ ẹ ń gbẹ̀yìn nígbà táwa kan ń pariwo wípé kò sí ọ̀nà bẹ́ẹ̀. Ẹ ṣe títí ẹ bẹ̀rẹ̀ sí ní pé àwọn dá media. Ẹ̀yin ara àwọn ìyá àwọn yìí wà lára àwọn tó ń dá wàhálà sílẹ̀ nínú movement. Àwọn náà máa ń ní favourite pé media báyìí. Èmi mo ní ọ̀tá jù, inú mi dẹ̀ dùn, mo dẹ̀ love ẹ̀, nítorí wípé mi ò bá eye service, mi ò wá èrò ènìyàn ni mo fẹ́. Torí ẹ̀, èmi ná fún ní nǹkan tó kéré jù nínú ayé. Tẹ bá wá ń gbọ́ ẹ, wọ́n dáwọ́ kíní ẹ studio fún ẹ. Yes, àwọn fans mi ló ṣe fún mi. Ní gbogbo inú media pátápátá, èmi ni ẹni náà tán lè sọ pé wọ́n dá owó tó kéré jù fún. O mọ reason? Torí kò sẹ́ni tó lè fọwọ́ tẹ orí mi bá. Ó lè tì mí báyìí pé ẹ torí ó fún mi ní nǹkan tó fún ẹ lọ́kàn ẹni mo ní láti ṣe ọ̀rọ̀ kan mi tó bẹ́ẹ̀ láti sọ. Màá sọ bí Ọlọ́run mi ṣe fẹ́ sọ. So èèyàn tó bá ti lè control wọn, kì í ṣe oore tí wọ́n sọ́dọ̀ wọn. Oore control ni òun náà fi bà yí ọ̀pọ̀lọpọ̀ media jẹ́, òun náà fi manipulate ọ̀pọ̀lọpọ̀ media against ara wa. Ṣẹ́yìn náà ń gbọ́rọ̀ lẹ́nu ìyá àgbàlagbà bó ṣe ń halẹ̀ mọ́ mi? Ṣé mo búyàn? Mo dárúkọ èèyàn? Mo ní àjà àjàjà oníjà, mo dẹ̀ sì dúró lé lórí. Kì í ṣe gbogbo ajá tó bá gbó lèèyàn ń dá lóhùn. Mo ní Yorùbá Nation movement, iṣẹ́ pọ̀ ńlẹ̀, everybody mọ iṣẹ́ lójú. Ọ̀rọ̀ tí ò kàn wá lórí, tí ò kàn wá lẹ́sẹ̀, ó lọ́pọ̀lọpọ̀ media ń dá sí. Òkè tí nǹkan bá tiẹ̀ wá ṣẹlẹ̀ lórí social media, tó bá wò pé òkè bó bá fẹ́ bá wọn dá sí, tó bá ti ṣe show kìíní, tó ṣe kejì, ó ti tó, wàá dẹ̀ focus sí nǹkan tó gbé dání. Ṣùgbọ́n tó bá ti wá di wípé ojú òkú pa tì wọ́n lọ́rùn bẹ́ẹ̀, àgàgà ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, tó o lọ sí show Tani, tó o gbé ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, tó bẹ̀rẹ̀ sí ní mú àwọn àáfàá, tó o mú wọn bú, ó bú àwọn àáfàá, tó bá bú àwọn àáfàá ní kíkan, táwọn àáfàá wá bú ẹ ní dídùn, àbó bú àwọn àáfàá ní dídùn, táwọn àáfàá wá bú ẹ padà ní kíkan, hàn gbẹ́nu àwọn àáfàá àfàlágbàfọ̀ ẹ gbà mí. Tó bá wá bú ẹ, ìwọ tó bá mọ̀ pé ò rárá fi gbọ̀rọ̀, má tán náwó rọ̀. Tó o bá ti wá lọ forí gámí, tó forí jálé agbọ́n tán lọ́rọ̀ tí ò kan Yorùbá Nation lọ́wọ́ lẹ́sẹ̀, tó bá ti wá nù ẹ lọ́rọ̀, tó ń ná ẹ lẹ́gbàá tán, kó fún ẹ kóbá kóbá, tẹ́mi ẹ ṣèké, tó ò lè sùn, tó ò lè wo, tó ń jáde ìṣẹ́jú ìṣẹ́jú ìṣẹ́jú, tó ò lè sùn, wàá wá máa sunkún.
Ìgbòho ló ń jà fún o, Yorùbá Nation ló ń defend o, kinní kan. No, you can never fool all of us. A rí ojú alójú alọ́pọlọ, a rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ tó lọ tọ́ ìjà, ìwọ yẹn náà ni kò fèsì wọn bẹ́ẹ̀. Kò sí nǹkan tó kan àwa Yorùbá Nation. As a matter of fact, Yorùbá Nation bá ẹlẹ́sìn kankan jà nílẹ̀ Yorùbá. Àṣọ̀tá anybody, àṣọ̀tá àfà, àṣọ̀tá sheik, àṣọ̀tá oníṣẹ̀ṣe, àṣìṣọ̀tá ọba, àṣọ̀tá ìjòyè, àṣọ̀tá pásítọ̀ Daddy G.O, àṣọ̀tá Tinubu sẹ́ẹ̀. Alátúnṣe la wà fún. Yorùbá Nation jàjà anybody. Go and fight your battle. Ohun tí mo sọ yẹn, tó bá ti wá dé pé ó pọ̀ jù, t' anybody bá dìde, tó bá kò kàn mí, mo náà ti gé Àṣàkẹ́ létí lọ́sẹ̀ mi ìgbọ́ payán. I am too busy pẹ̀lú àwọn important things tó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé mi. Tí ẹ bá wá kóra yín jọ lógúnlógún, tẹ́ ẹ kóra yín jọ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ ti gbàgbé pé ṣe tójú yẹn lọ ní last year. Láti sìn lọ, ìwọ tó o bá mọ ọ̀rọ̀ dá sí, tó jẹ́ alábòsí, àgbà òfò, àgbà ìyà, tó o bá wá sórí WhatsApp mi, tó wá ń threaten mi bẹ́ẹ̀, màá máa gbé yín síta. Ṣẹlẹ̀ ní gbọ́ ni, èmi gan ò ní gbà fún yín. Bó o bá lájẹ́, wàá fi para ẹ jẹ́.
Yà rọra pé ẹ̀dọ́nú ẹ jẹ́jẹ́jẹ́jẹ́, má jáde fún Yorùbá Wuyì, rọra fi sílẹ̀. Ìgbà tó ń ṣe show ẹ̀ tó ṣe yẹn, ó ní nǹkan tẹ̀mí sọ bẹ̀ tí mi ní sọ nǹkan kan fún ẹ. Ó ní nǹkan tẹ̀mí gangan tí mo wà ń bí yìí sọ n tó mú mi tí mo sọ̀rọ̀, àwọn èèyàn gan máa sọ̀rọ̀, ṣùgbọ́n.
Ẹ má bínú, màmá ẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kí n dá wọn lóhùn. Wọ́n ní wọ́n àwọn èèyàn tí ẹ̀yin èèyàn ń sọ̀rọ̀, ẹ sọ wípé àwa media obìnrin tó wà ní movement, àwa là ń ba movement jẹ́. Pẹ̀lẹ́ o, media ọkùnrin tó ń túnṣe, ó yẹ kó wọn síta. Ẹ kàn máa ń sọ wípé media ló ń dá wàhálà lẹ̀. Ẹ̀yin gan lè ṣù. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wò wá campaigner tẹ̀ kìí ṣe media, ẹ̀yin lọ́bàyé jẹ́ òbí tí ń so nígbà ẹ̀rùn, ẹ̀yin lọ̀dá lérú dọ̀nà rú. Ẹ̀yin lẹ máa lọ sọ́dọ̀ media ilé, ẹ̀yin lòkómi ẹṣin dà sílé ẹran, òkómi ẹran dà sílé ẹṣin, òfarun iwájú pọ̀ mọ́ tìpàkọ́. Ẹ̀yin gan lẹ fi igi àtorógùn tẹ̀ ń danú ìbúrú. Ẹ̀yin lẹja burúkú tó ń danú ìbúrú, torí alábòsí ni yín. Many of you, ẹ ti wà depressed, ẹ ti wà frustrated, loneliness ti pa yín, kò yé yín. Láti àárọ̀ dalẹ́, bẹ́ẹ̀ ṣe ń pelé lẹ máa máa rojọ́ ilé, lẹ máa máa ṣe lé ṣọ́n fi ṣe yín ni. Ẹ má gbé wá sọ́dọ̀ mi o, ẹ má gbé wá sí ọ̀dọ̀ tèmi o, mi ì ní gbà.
Dára, ọmọ ọkọ ni ẹ́, ò gbúdọ̀ ṣe show fún Yorùbá Wuyì.
Kò sí nǹkan tó kàn.
Rọra dákẹ́ bẹ́ẹ̀ yẹn, dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti lẹ́yìn obìnrin tẹ́ wà níbẹ̀ lẹ́ ń bàjẹ́.
Ẹ̀yin náà wà lára wọn, ẹ̀yin náà wà lára wọn.
Àdẹ̀dà koronú ọmọ yìí. Ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yìí, á da koronú sí. Ká ní mo mọ nọ́mbà ọkọ ẹ, máa pè é, máa bá a sọ̀rọ̀. Tí Yorùbá wó.
Ara nǹkan tó jẹ́ kí n play voice note ni, ẹ jẹ́ n wá sọ fún wa o, ẹ jẹ́ kí gbogbo wa sọ owó agbẹjẹmọ́wọ́ o, ẹ jẹ́ ká wà extraordinary careful. Mi ò gba salary lọ́wọ́ anybody o. Kò séèyàn tó ń bọ́ mi o, kò séèyàn tó ń pay bill mi, kò dẹ̀ sí baba ńlá kó ẹni tó fà mí wá sínú movement. Bí mo ṣe débẹ̀ mi mọ̀, ṣùgbọ́n mo ṣe àtẹ̀gùn fún ọ̀pọ̀lọpọ̀ láti darapọ̀ mọ́ movement and I'm proud of it. Mo dẹ̀ tún yìí máa ṣe sí i. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé anytime tó bá fẹ́ gbógun ti iṣẹ́ yìí, ó máa ń kan mí lára. Tèmi ní àtúnṣe lèmi wà fún. Mi ò wá ṣe eye service ojú ayé yín. Ẹ̀yin èèyàn tó máa máa ṣojú ayé fún yín, tẹ máa máa, ah, ó ń ṣe dáadáa, ó ń jíjà wa, ó ń pa wá lẹ́rìn-ín, ó ń ṣe kinní kan. My dear, tí ìbànújẹ́ bá bá ẹ, tó ní problem, tó wá wáyàn tó máa máa pa ẹ́ lẹ́rìn lórí social media, tó rò pé tó bá ti rẹ́rìn yẹn, ó ti solve problem ẹ̀, tó neglect solution, tó lọ wá solution sí problem ẹ̀, problem ẹ̀ máa máa ga sí ni. Ẹ̀rín tó fẹ́ ní lórí social media kò lè solve problem ẹ̀. So if you are looking for one, my dear, I am not part of it. I am only on social media to tell you the truth. If you like, listen. If you don't like, it's none of my business. Tèmi ni láti sọ. Màmá ẹ̀ ń sọ wípé ta ni ẹ ní phone number ọkọ mi.
Ní ilé ayé anybody nínú movement, má ever, mi ìfẹ́ mọ bó ṣe jẹ́. Don't ever and never in anybody's life go to my private life. Ẹ wá o, mi ò gbé private life mi wá sí orí social media o. Private life mi dá dúró báyìí, Yorùbá Nation dá dúró báyìí. Yàtọ̀ yo, private life mi dá dúró báyìí, social media dá dúró báyìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, two parallel line làwọn méjèèjì tí ò lè meet. Bí mo ṣe fẹ́ nìyẹn. Ẹ̀yin ìyá tójúbọlé kiri bí ẹran núrù, tẹ bá ń wá, tẹ fẹ́ tójúbọlé, tẹ máa ń tójúbọlé family oní family, tẹ máa bàjẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ òfò, àlàyé òfò wọ̀nyí. Ẹ má ever try. Mi ìfọ́kọ́ mi wá ṣe Yorùbá Nation, mi ìdẹ́gbẹ́kọ́ mi wá sórí social media. When you want to talk to me, talk to me squarely, me alone. Dára bẹ́ẹ̀ yẹn pé dára yẹn ní kẹ́ máa pè. Ẹ má ever ever try ọkọ mi. Mi ìfọ́kọ́ mi báyàn ṣeré o. Mi ì dẹ̀ fi family mi bá anybody ṣeré, àwọn ọmọ mi, ẹbí mi, ará mi. And that is why tó ṣe jẹ́ wípé you hardly see me láti sọ nípa private life èèyàn, àfi tó bá sún mi débẹ̀ tí mo rí pé mi ò rí bí yẹn sí. Kódà màá tún máa ṣọ́nu kù àwọn ibòmí, ọ̀pọ̀lọpọ̀ ibi tó bá yẹ kí dé gan mi ní débẹ̀, because life is your life, I have my own life. That àjọ ń ṣe Yorùbá Nation kò ní ká má mọ̀ wọn ara wa. Ṣé rọ́ ni mo pa?
One nation ṣe é ṣe ronú ọmọ yìí.
Ẹ̀yin ni ká ronú.
Ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yìí á dáa kó ronú sí. Ká ní mo mọ nọ́mbà ọkọ ẹ, máa pè é, máa bá sọ̀rọ̀.
Ẹ̀yin ni kẹ́ lọ ronú. Ẹ ní ṣe láyé yín mà.
Tí Yorùbá One Nation ṣe é ṣe, ṣé o ò lè jókòó ẹ kó máa wò?
Màmá, ṣé ẹ̀yin lẹ gbé mi wá sí Yorùbá Nation? Wọn ò tí ì bí 1 billion èèyàn tó máa lé mi kúrò ní Yorùbá Nation. Mo ní wọn ò tí ì bí ìyá èèyàn, àfi tó bá wù mí willingly pé no, I am really truly sick and tired of everything. Okay, mo fẹ́ step, mo fẹ́ kúrò ní movement mi ṣe mọ́. It's not going to be because èèyàn kan bá mi jà àbí èèyàn kan bú mi, èèyàn kan sọ̀rọ̀ sí mi. Kí ló dé tó bú mi? Bú mi kó dànù, kó bú mi seriously, kó rí mi ṣí kọ́. Mo ní kó fún mi jẹ back back to back. Kí ló dé tó fún mi jẹ? Èmi gan fáwọn èèyàn jẹ. Kí ló ń ṣe ẹ́? Ah, tó bá dára igi ọ̀gẹ̀dẹ̀ ti tèmi, ó máa ń ṣe ṣìn. Tó bá ti di pé ọ̀rọ̀ dára, ó máa ń dùn lẹ́nu everybody. Everybody ló fẹ́ fún dára jẹ. Torí ọ̀pọ̀lọpọ̀ bí nǹkan bá ṣe ń ṣẹlẹ̀ behind the closed door, mi kì í wá tètè pariwo níta pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. So kò kí ń jẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Ìgbà tán bá ti sún mi kàn gírí báyìí, tí mo bá ti wá pariwo síta, ohun tí èmi dára ń gbà, ìwọ ìyá tó ń sọ̀rọ̀ yìí ò lè gba 1% ẹ̀. Ohun tí èmi dára mú mọ́ra, ọ̀pọ̀lọpọ̀ yín ò lè gba 1% ẹ̀. Àti ráwọn ìyá tí mo pè ní ìyá dáadáa tí mo gbé gẹ̀gẹ̀gẹ̀ báyìí. Dára ò nínú, dára máa lámú mọ́ra, dára máa ṣe kinní kan. O dára ò lámú mọ́ra. Oríkì lásán kéèyàn kàn fẹ́ pé bóyá Àníkẹ́ kó ní Ànítẹ́, òun ni wọ́n pe ẹlòmíì dèní, wọ́n sì ń jà. Èèyàn tó yọ tó lẹ́mi ò mú lámú mọ́ra nìyẹn o. Ṣé o mọ iye èèyàn tó ń gbé mi ré lójoojúmọ́? Ṣé o mọ iye èèyàn tó ń bú mi? Èèyàn tí mi tiẹ̀ mọ̀ rí bọ̀ kò káyé. Nǹkan tẹ̀yìn ò lè gbà lálẹ́ lálẹ́ tẹ̀ lè gba 1% ẹ̀. Èèyàn á máa gbà, á máa mú mọ́ra, á máa ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan. Ẹ̀yin kan ẹ̀ kàn dúró síbì kan, you just believe pé torí pé ẹ ti dàgbà, ẹ kàn lè sọ̀rọ̀ anyhow ṣálá, anyhow síyàn. Ẹ wá o, ọmọ ọgbọ́n ni mí o, wọ́n kọ́ mi ní, wọ́n bí mi nílé ọgbọ́n, wọ́n kọ́ mi, mo gbẹ́kọ̀ọ́, mo tún túra mi kọ́. Ìwọ tó o bá jẹ́ àgbàlagbà, tó o bá fọ̀fọ̀kúfọ̀, wàá gbọ̀gbọ̀kúgbọ̀. Ẹ ní ìsí lára àwọn tẹ́ máa fi oríṣiríṣi rádaràda tẹ́ máa fi rẹ́ o. Tẹ́mi ò bá Yorùbá Nation bá ṣe ṣe kí kúrò. Màmá, ẹ wà lára àwọn tó ń da Yorùbá Nation rú. Ẹ̀yin náà ẹ kúrò, ẹ̀yin náà ẹ kúrò, torí ìwọ̀nba tẹ́ ẹ sọ yìí, ẹ̀yin èèyàn kí náà ń pè àbòsí, kárí òtítọ́ ká máa parọ́. Manipulator ni yín máa, torí ẹ rí òtítọ́ nínú nǹkan tá ẹ rí tó ṣẹlẹ̀ yẹn. Èwo ni dára máa pọkọ ẹ ń bẹ̀? Ẹ ṣọ́ra yín o màmá. Nǹkan tó ṣẹlẹ̀ tí ò bá yé yín, ẹ lọ sowó agbéjẹ yín mọ́wọ́. Ẹ má ever láyé yín wá advice mi mọ́ láti sìn lọ. Ìwọ tó bá ti jẹ́ manipulator, tó ló jẹ́ ìyá bí yóò ló dàgbà, yálà lọ́kùnrin àti lóbìnrin, tẹ́ máa ń ṣe rádaràda, èyí tẹ́ ṣe ní ìgbà ayé ìyá mọ́ṣù, àwọn ọmọ omi ìnira ńlá sí ẹ̀, ìgbà yẹn lẹ ti mú jẹ́ o, ẹ ti tẹ́.
Tí ẹ̀yin ìyá wọ̀nyí, tí ẹ bá kò ń ṣe ẹ̀yin ìyá olóríire ni mò ń bá wí, ẹ̀yin bàbá olóríire o. Àwọn ìyá kankan wà láàrin wa tó jẹ́ pé òróòró láàrin ẹran ni wọ́n jẹ́. Àwọn gan lè ṣùbẹ̀lẹ̀kẹ́ tó wà láàrin, tó wà nínú movement tó ń da àárín gbogbo everybody rú. Kí ni mo ṣe tán ní mò ń da Yorùbá Nation rú? Kí ni mo ṣe tí ìyá ń gbó ẹ̀yin yo ẹ̀ dára kínní kan tí Yorùbá Nation ṣe ṣe? Ẹni àná lára ń ta nǹkan tó bá ta oníkálukú lára ni kó bọ́ síta kó wá sọ. Ìwọ tó bá fẹ́ bú mi, bú mi. Kí ló dé tó bú mi? Kí ló dé tó bú mi? Ènìyàn náà ń bú igi gan, igi tó dá dúró tí ò tiẹ̀ ṣe nǹkan kan fẹ́ anybody. Èèyàn kọjá lẹ́gbẹ̀ẹ́ á kàn máa wò pé ìwọ igi ṣó ṣí ire ni. Ẹ gbà mí, igi tó dúró tiẹ̀ ká má tí wàá sọ èèyàn. Kí ló dé tán bú mi nínú ayé? Ṣe tí gbà àwọn ìyá alábòsí?
Mi tiẹ̀ fẹ́ kó jókòó kó wò, mo fẹ́ kó ṣe Yorùbá Nation yìí. Tó bá ṣe débi gbì débi tán rí gbà. Ṣé ò ń gbọ́ báyìí? Ẹ̀yin ń ṣèkan lọ́wọ́ ẹ̀ kó kúrò ńlẹ̀, tún bẹ̀rẹ̀ another one.
Kí náà ń ṣe?
Ah, Dára. Ah,
Kí ni dára?
Stop ẹ o.
Kí ni dára dára tí mọ̀mọ́ ń pariwo dára dára? Wọ́n ti ṣèkan lọ́wọ́ wọn tí kò ìkan wo náà ṣe lọ́wọ́? Ìkan wo là ń ṣe lọ́wọ́ tán tí kò kúrò? Tọ́rọ̀ ò bá yé yín, ẹ máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lọ̀rọ̀ sì yé yín, ẹ kò jálábòsí àgbàlagbà ni. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Ìsílẹ̀ máa ní ẹ ó ti rí yín fín, ó ń sọ̀rọ̀ sí yín, ọmọ yẹn ò ní respect. Ẹ̀yin dẹ̀ ti gbàgbé pé ẹ̀yin lẹ máa ń tanná wọ́rọ̀. Àgbàlagbà tí ò bá kẹtàn sọ̀rọ̀, akẹtàn sáré. Àgbàlagbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ sọ́rí, akẹtàn sáré. Òun lọ̀rọ̀ yín. Mo fẹ́ lè fi ṣe wọ́nì fún yín ni. Gbogbo ẹ̀yin ìyá olóríire, ẹ̀yin bàbá olóríire jàǹkànjàǹkàn all over the world tẹ́ pè mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Tí ọ̀rọ̀ yé láì tiẹ̀ béèrè àlàyé, tẹ́ ẹ̀ monitor gbogbo bí nǹkan ṣe ń lọ, ẹ bá mi béèrè ọ̀rọ̀ wo ni ló wà láàrin media tí media ń ṣe fúnra wọn tó ti wá disturb Yorùbá Nation. Àbòsí, àbòsí. Ẹ tí ẹ wá fẹ́ kí kankan dún mọ́. Kí ni mo sọ? Mo lá need more intelligent people tí wọ́n lè educate àwọn èèyàn, tí wọ́n lè máa ṣàlàyé, tá present, tá ṣe kí tiẹ̀ ní Yorùbá kí náà pè Yorùbá Nation, kí ni ìdí tá ṣe ń pariwo Yorùbá Nation, kí ni Yorùbá Nation wà fún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé nǹkan tí mo sọ yẹn ó ti bad? Ẹ tún ti bẹ̀rẹ̀. Ẹ kì í kẹ́kọ̀ọ́ kíá. Tọ́rọ̀ bá ti ṣe yín, tátẹ́gùn bá ti fẹ́ sí kékeré, ẹ ti gbàgbé. Ẹ ò lẹ́ẹ̀ látara ọ̀rọ̀ ìyá ìyámúṣù nínú òmìnira. Bẹ́ẹ̀ ṣe ń blindly follow ẹ̀ náà nìyẹn tá a mú yín tì. Ẹni náà àwọ̀ ẹ mọ́ àfún lọ́wọ́, ó ń dùn àṣẹ onírọ́ ni dára ló. Ẹ ti gbàgbé pé bẹ́ẹ̀ ṣe sọ mí náà nìyẹn ní last year. Dára ló ń da movement rú, Dára ló ń da Yorùbá Nation rú, Dára ló ń ṣe kinní kan, Dára ló ń ṣe kinní kan. Ìgbà tó yá, nǹkan tí mo ní kẹ́ má ṣe ń gbà yẹn tẹ́lẹ̀ má ṣe, mo ní ẹ má ṣe tó ẹlẹ́yin ò lè ṣe tó tó tó. Ẹ ti wá mọye tó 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 tẹ́ ṣe. Ibi tẹ́ ẹ bá Yorùbá Nation dé pẹ̀lú àbòsí yín, òun náà lájọ wà ń bẹ̀ sìn. Ẹ tún ti bẹ̀rẹ̀. Idea ni mo mú wá, ẹ má jẹ́ kó ṣiṣẹ́. Ṣé wọ́n ní Yorùbá Nation belongs to Dára ni? Àjọ máa wà lẹ́nu ẹni ìwé máa complain nínú ara yín bẹ́ẹ̀. Ẹ àti ẹ̀wà gbọ́n kankan, gbogbo ẹ̀ kàn tiẹ̀ dúró, gbogbo ẹ̀ ò tiẹ̀ tẹ̀síwájú. Tán bá mú solution wá, ẹ gbógun ti solution, yet you want different results. Ẹ try different thing to get different results. Ẹ fẹ́ ẹ repeat the same mistake, but you want a different result. Ẹ tó kò síbẹ̀ kẹ́ máa ṣe. Mo sọ tèmi, mo dúró ná. Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, congratulations bàbá. Gbogbo Yorùbá Nation òtítọ́ láì ṣàwọn alábòsí, àwọn ọlọ̀tẹ̀. Mo kí wa àkú oríire. Ìgbà tí mò ń defend, tí mo wà lára àwọn tó ń defend Ìgbòho, tó ń pariwo mọ́ ó gbowó ṣe gbá, tí mo ní irọ́ ni, kò gbowó ṣe bá, ọ̀pọ̀lọpọ̀ ló ń bú mi. Dára tí ẹ gan tí ẹ ti pọ̀ jù, irọ́ ni, ṣó bá wà ń bẹ̀ ni ṣèbó lẹ tún wá ń gbọ́n sìn. Àwọn tó sọ wípé àwọn gbé owó fún àwọn náà tó padà bọ́ síta pé àwọn ò gbowó fún. Ṣe ti wá rí báyìí? Just believe in yourself and now allow the Holy Spirit to lead you in your life. You will go far. Má dúró dìgbà tó bá ní àwọn èèyàn, má máa dúró káwọn èèyàn nífẹ̀ẹ́. Tó bá mọ̀ pé wà lórí òtítọ́, wàá rí ilé ayé ìrọ̀rùn gbé. Ṣùgbọ́n tó bá fẹ́ káwọn èèyàn lè love mi, kán lè sọ pé mo good, pé kinní kan, irọ́ ni. Ìwọ gan tán ṣó love fún, ṣó love ẹni? Iṣẹ́ tó bá ṣe láyé ò lọ́lọ́run á mí sí, tá ṣèdájọ́ ẹ̀ fún ẹ ní dáadáa Àbí tó bá jẹ́ nídàkejì, iṣẹ́ ọwọ́ mi kó tó mi jẹ. Ipa tí mo dẹ̀ ti kó títí dìsín nínú Yorùbá Nation látijọ́ tí mo ti darapọ̀ títí dìsín, kọ́lọ́run kò fi sẹ́mi lẹ́san. Ìwọ náà, ipa tó ti kó nínú Yorùbá Nation látijọ́ tó ti darapọ̀, bó ṣe wò mí, wá fi sọ fúnra ẹ pé kọ́lọ́run kò fi san ẹ́ lẹ́san. Fídíò yìí tún ti gùn, ẹ má bínú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Dára káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Mi ní jọra mi lójú. Ẹ̀yin abiyamọ òtítọ́, ẹ̀yin abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ yín o. Mi ní fi kankan nínú yín ṣàwátì. Yorùbá Nation yìí, a máa gbà á, a máa gbà á, a máa gbà Yorùbá Nation. Ẹlẹ́dẹ̀ wa padà dọ́yọ̀, ariwo ló máa pọ̀. Ìwọ náà kò ṣe fọwọ́sowọ́pọ̀, kó tiẹ̀ dúró lórí òtítọ́ for once in life. Ẹ tiẹ̀ face reality, kẹ́ ẹ wá wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ pé gbogbo ìgbà la máa máa ṣàbòsí. Ire o.